Ẹ ké hallelujah. Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun. A yin Ọlọ́run wa lógo.
Praise be to our God.
Ẹni tó tún kà wá láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè.
He who has counted us worthy among the living.
Ẹni tí ò jẹ́ kí ikú ti pa ojú wa dé.
He has not caused death to swallow us.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to his name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà òwúrọ̀ yìí,
Before we proceed in this morning prayer,
mo fẹ́ ká lọ fi orin yin ọba àwọn ọba.
I want us to praise the Kings of Kings.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Wíwà láyé mi dòní o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́, agbára Ọlọ́run ni.
Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́,
Agbára Ọlọ́run ni.
wíwà láyé mi dòní o, agbára mi kọ́. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Wíwà láyé mi dòní o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́,
Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́,
agbára Ọlọ́run ni. Wíwà láyé mi lónìí o, agbára mi kọ́.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa.
Àwa yìn ọ́,
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé
ìwọ lolúwa.
Ṣáwọn mìíràn jẹ́wọ́ wípé oṣó lọ́lọ́run wọn. Ṣáwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn. Ṣáwọn mìíràn jẹ́wọ́ wípé Ọbàtálá lọ́lọ́run wọn. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Ọlọ́run wa.
Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá.
Ó kà mí yẹ lónìí o.
Mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ Ọwọ́ rẹ méjì méjì.
bàbá.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Sọ bẹ́ẹ̀.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá.
Mo dúpẹ́ bàbá.
Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá.
Ìyìn yẹ Wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní
I've titled our prayer this morning,
ogun mẹ́ta tí kò gbọdọ̀ jà ọ́ lọ́dún yìí.
Three Battle that must not afflict you this year.
Ogun mẹ́ta tí kò gbọdọ̀ jà ọ́.
Three battle that must not afflict you this year.
Ọ̀rọ̀ Olúwa tí Olúwa fún mi wà nínú Psalm 116 verse 8.
We are considering Psalm 160 verse 8.
Níbẹ̀ ni ẹ̀mí Olúwa sì ti ní ká gbàdúrà.
That is where the Spirit of God is leading us to pray.
Psalm 116 verse number 8.
Psalm 116 verse 8.
Nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú,
You have redeemed my soul from death
ojú mi lọ́wọ́ omijé,
and delivered me from feet of falling
àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú.
and my feet from falling.
Mo kà á lẹ́ẹ̀kan sí i.
I read again.
Nítorí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú,
For thou deliver my soul from death, my eye from tears,
ojú mi lọ́wọ́ omijé, àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú.
and my feet from falling.
Àwọn ogun mẹ́ta tí ò gbọdọ̀ jà ọ́ lọ́dún yìí rèé.
Three battles that must not come to you this year.
Dáfídì wípé ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú.
David said, "You deliver my soul from death."
Ogun ikú òjijì kò gbọdọ̀ jà ọ́ lọ́dún yìí.
Sudden death must not afflict you this year.
Torí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní Psalm 91 yẹn ẹsẹ̀ tó kẹ́yìn.
He said in his word in Psalm 91, the very last verse.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ní agbára.
The word of God there is so powerful.
Ó dẹ̀ máa ṣẹ mọ́ ọ lára.
And it will come to your life.
Psalm 91 verse 16, ó ní ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn.
He said, "With long life will I satisfy thee and show you my salvation."
Èmi ó sì fi ìgbàlà mi hàn ọ́. Lọ́dún yìí o ò ní bá wọn kúkú òjijì.
This year you will not die suddenly.
Àwọn ọmọ tí Ọlọ́run fún ẹ, wọn ò ní kúkú òjijì.
Your children will not die suddenly.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsìnkú tí àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ní Olúwa fi fún ni.
Many who have come to The minister of God said, "Lord give it, and the Lord take it."
Olúwa sì tún gbà á lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló jẹ́ pé Olúwa ló gbà á lọ.
Many of them are not the Lord take it.
Ọ̀tá ló gbà á lọ.
It is the enemy that take it.
Ọ̀tá dá ẹ̀mí wọn légbodò lójijì.
The enemy take them to the slave
Ọ̀pọ̀ ní ọ̀tá ti gba ẹ̀mí gígùn lọ́wọ́ rẹ̀, wọ́n dẹ̀ fún ní ẹ̀mí kúkúrú.
The enemy are taking their long life and giving them short life.
Ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, lójijì a ò ní dá ẹ̀mí rẹ légbodò.
If you can say amen, suddenly your life will not be cut short.
Dáfídì wípé ìwọ gba ọkàn mi
David said, "Thou deliver my soul."
lọ́wọ́ kí ni o? Ẹ sọ̀rọ̀.
You are not talking.
Ọ̀rọ̀ yẹn la fẹ́ fi gbàdúrà.
We are praying with that word.
O ò gbọ́dọ̀ bá wọn nípìn nínú ikú òjijì lọ́dún yìí.
You should not share with sudden death this year.
Torí ọmọ Ọlọ́run ni ọ́.
Because you are a child of God.
Ó ní ojú mi lọ́wọ́ omijé.
He said, "You take my tears."
Ogun kejì tí ò gbọ́dọ̀ jà ọ́ lọ́dún yìí ni pé ọ̀tá ò gbọ́dọ̀ gba omijé kíkorò lójú rẹ.
The second battle that must not be is that enemy must not cause you to weep.
Bó ti wù kí ẹkún yẹn kéré tó, ò ní bá wọn sọkún kíkorò lọ́dún yìí.
You will not weep sorrow this year.
Lórí ọmọ rẹ, ò ní sọkún kíkorò.
Over your children, you will not weep sorrow.
Lórí ẹbí rẹ, ò ní sọkún kíkorò.
Over your family, you will not weep sorrow.
Ọ̀rọ̀ yìí tẹ̀síwájú.
The word proceeds,
Ó ní àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú.
and my feet from falling.
Ogun kẹta tí ò gbọdọ̀ jà ọ́ lọ́dún yìí ni pé ò gbọdọ̀ ṣubú sọ́wọ́ ọ̀tá.
You must not fall to the hands of the enemy.
Ò dẹ̀ ní ṣubú sọ́wọ́ ọ̀tá.
You will not fall to the hands of the enemy.
Àwọn ọ̀tá ń dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà.
The enemy is waiting to mock you.
Gbogbo ọ̀tá tó bá ń dúró pé kó ṣubú, lójú wọn báyìí ó máa máa ga ni.
Any enemy is waiting for your falling. Before then, you shall go far.
Ìdí tá a ṣe gbọ́dọ̀ gbàdúrà yìí dáadáa ni pé ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6.
That is why you must pray very well. Isaiah 8:5 And Isaiah 8:5.
Mo fẹ́ kẹ́nìkan bá mi ṣí kẹ́ bá mi kà á.
I also want to examine there
Àwọn ìdí tó ṣe gbọ́dọ̀ gbàdúrà yìí.
the reason why you must pray.
Àìsáyà 7:5 and 6.
Isaiah 7, 5, 6.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Nítorí Síríà, Efraimu, nítorí Síríà, Efraimu àti ọmọ Remaliah wọ́n ti gbìmọ̀ ibi sí ọ.
Tí gbìmọ̀ ibi sọ wípé
Farabalẹ̀ sà, wọ́n ń gbìmọ̀ ibi sí wọn náà o.
They have come evil counsel against you.
Nínú ilé rẹ̀ wọ́n ń gbìmọ̀ ibi sí ọ.
In your home, evil counsel.
Ládùúgbò wọ́n ń gbìmọ̀ ibi sí ọ.
Even in your environment, evil counsel.
Àti ẹ̀rí ọmọ ìyá tó ń gbìmọ̀ ibi sí ọmọ ìyá rẹ̀.
See, Lord, they have evil counsel against them.
Ṣùgbọ́n gbogbo ìpinnu wọn lórí rẹ̀, Ọlọ́run sọ ọ́ di asán.
Every of their mandate, the Lord shall turn into nothing.
Ẹ̀ka ẹsẹ̀ 6.
Ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà.
Ó ní àwọn èèyàn yìí wá fọwọ́sowọ́pọ̀, wọ́n ní ẹ jẹ́ ká gòkè lọ sí Júdà.
Kí a sì bà á nínú jẹ́.
Ká bà á nínú jẹ́.
Jẹ́ kí a ṣe ihò nínú rẹ̀.
Ẹ jẹ́ ká ṣe ihò nínú rẹ̀ fúnra wa.
Fúnra wa. Kí a sì gbé ọba kan kalẹ̀.
Ẹ̀ka verse 7.
Báyìí ni Olúwa Jèhófà wí.
Ọ̀rọ̀ Olúwa wá jáde pé báyìí ni ọ̀rọ̀ Olúwa Jèhófà wí.
Ìwọ náà kì yóò dúró.
Ìmọ̀ náà kì yóò dúró.
Bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ.
Gbogbo ìmọ̀ ọ̀tá láti pa ọ́ tògótògó lọ́dún yìí.
Every counsel enemy to kill you,
Ìmọ̀ náà Olúwa sọ di asán.
the Lord shall turn it to nothing.
Wọ́n ti gbìmọ̀, wọ́n ti pinnu.
They have gathered themselves.
Wọ́n ti kọ orúkọ àwọn tí wọ́n fẹ́ gba ẹ̀mí wọn lọ́dún yìí.
They have written name of those who will take their life.
Orúkọ rẹ ò ní sí mbẹ̀.
Your name will not be there.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Lamentation 4:19? Ẹkún Jeremiah orí 4 ẹsẹ̀ 19.
Lamentation Lamentation 4:19.
Ọ̀rọ̀ yẹn mo fẹ́ kó falà sí nínú Bíbélì rẹ.
I want you to examine that.
A máa ṣí ọ létí láti gbàdúrà nígbà gbogbo.
Ask us to pray. Lamentation 4:19.
Ẹkún Jeremiah orí 4 ẹsẹ̀ 19. Àwọn tí ẹ bá mi fún wọn ní microphone kí wọ́n kà á.
Swifter than the eagles of the heaven.
The Bible says our persecutors are swifter than the eagles of the heavens.
They pursue us upon the mountains.
Your persecutors, they are swifter even than you. You are not talking, interpreter. Your persecutors are swifter.
Wọ́n ti lé wa pa.
Ó dáa, ọmọ Ìgbò ni, ẹ má bínú, jẹ́ kí n bẹ́ẹ̀ tu, ó tiẹ̀ ti ń tra, ó ti ń gbọ́ Yorùbá dáadáa. Ó ní àwọn tó ń lépa wa, wọ́n yára ju ẹyẹ ìdì ọ̀run lọ.
Our persecutor are witter than the eagles of heaven.
Àwọn tó ń lépa wa.
Our persecutor.
Ṣó sọ pé àwọn tó ń bá wa ṣeré?
Did they say those who are playing with us?
Ẹ sọ̀rọ̀.
You are not praying.
Àwọn tó ń bá wa ṣeré.
Those who are playing with us.
Àwọn tó ń lépa wa, wọ́n yára ju ẹyẹ ìdì ọ̀run lọ.
Our persecutor. They wither than the eagles of heaven.
Yes.
They laid wait for us in the wilderness.
They laid wait in the wilderness and on the mountain.
They pursue us upon the mountains.
They pursue us upon the mountain.
They laid wait for us in the wilderness.
Má jẹ́ kí n sọ Yorùbá púpọ̀, àdúrà Yorùbá là ń gbà. Má jẹ́ n sọ English púpọ̀.
What? Don't let me speak that much.
Ẹ ka Yorùbá fún mi.
Àwọn tí ń lépa wa
Read you.
Àwọn tí ń lépa wa, wọ́n yára ju ìdì ọ̀run lọ.
yára ju ìdì ọ̀run lọ. Wọ́n lépa wa lórí òkè wọn ni.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé nígbà tí wọ́n ń sùn, àwọn kan wọn ò sùn.
While you are sleeping, many are not even sleeping.
Ògèdè náà ń pè.
They are just being incantation.
Lágbájá ọmọ lágbájá báyìí ni kò ṣẹlẹ̀ sí.
So, so, and so, so, such will happen to you.
Ó ní àwọn tó ń lépa wa, wọ́n yára ju ẹyẹ ìdì ọ̀run lọ.
Our persecutor are wither like eagles on heaven.
Yes.
Wọ́n lépa wa lórí òkè wọn ni.
Wọ́n ń lépa wa lórí òkè wọn ni. Nígbà tó débi gíga, wọ́n lépa rẹ.
When you get to that place, they go after you.
Nígbà tó débi gíga, wọ́n lépa rẹ.
They are going after you.
Wo bí o ṣẹ̀wọ̀n o ṣẹ̀wọ̀n yín ò ní kó má lọ tà á.
You offend them or not, wherever you go.
O mà wẹ́gbà o mà wẹ́gbà yín ò ní kó má lọ tà á.
You are fasting or not, you don't have enemy.
Àwọn ọ̀tá kan wà, they are automatic enemy.
They are automatic enemy.
Yes, kí lọ̀rọ̀ Ọlọ́run sọ?
Wọn ò bá dè wá lé aginjù.
Wọ́n bá dè wá
Wọ́n bá dè wá lé aginjù.
níre dòmí.
Wọ́n bá dè wá lé aginjù.
Wọ́n bá dè wá lé aginjù.
Èémí ihò imú wa, àní ẹni òróró Olúwa.
Ó ti tó ní tí mo fẹ́ múlò nìyẹn.
That's what I want to make use of.
Yorùbá yẹn jiná dáadáa.
Yoruba is
Ó ní àwọn tó ń lépa wa, wọ́n yára ju ẹyẹ ìdì lọ.
they are persecutor are whiter than the eagles of heaven.
Nínú gbogbo ẹyẹ, ẹyẹ wo ló yára jù?
In all bed, which bed is open?
Ẹyẹ ìdì náà ni, eagle ni.
It is eagle, eagle, eagle.
Wọ́n ń fi ntí ọ̀tá ń ṣe wé ẹyẹ ìdì.
They compare that with enemy do with our eagle.
Ọ̀tá kì í lọ sí holiday.
The enemy does not go on break.
Wọ́n lọ holiday o.
They don't go on break.
Àwọn ọmọ Ọlọ́run la máa ń gbọ́lidé.
It is children of God that goes on break.
Ẹlòmíì àwo rẹ̀ ń glass, àwẹ̀ tí mo gbà ti pọ̀ jù.
So this my fasting is enough.
Mi ò gbàwẹ̀ mọ́ lọ́dún yìí.
I am not fasting this year.
Ó di next year.
See you next year.
Kárí.
Well done.
A ti gba 21 days sísìn, ẹlòmíì ti rest, kò gbàwẹ̀ mọ́.
No, no, no. Many are ready, they are not even fasting.
Lẹ́ǹtì dẹ̀ wá ń ta.
And this is length time.
Mo kéde ní orúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, lójú wọn báyìí, ó máa máa ṣògo nínú ògo.
Enemy likes or not. Before them, you shall move in glory to glory.
Ogun mẹ́ta tí ò gbọdọ̀ jà ọ́ lọ́dún yìí.
Three battles that must not afflict you this year.
Ǹdẹ lórí ẹsẹ̀ rẹ. A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
Right to your feet. Want to pray.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá kígbe, bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Shout. My Father, I thank you.
Torí pé ò ń sọ àánú rẹ di púpọ̀ nínú ẹbí mi.
You are multiplying your mercy in my family.
Ó yá, gbàdúrà pẹ́ orúkọ Jésù.
Prayer in the name of Jesus.
Bàbá,
Bàbá mi o, Olúwa,
My Father,
Olúwa ṣé o,
mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
dúpẹ́ lọ́wọ́ rẹ
Torí pé ò ń sọ àánú rẹ di púpọ̀
For you are multiplying your mercy
pọ̀.
lórí ẹbí mi.
over my family.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ẹ̀yìn mi.
Accept my praise.
Olúwa ò ṣeun o.
I say thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ò ń sọ àánú rẹ di púpọ̀ lórí èmi àti ẹbí mi.
For you are multiplying your mercy over me and my family.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I thank you.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Bí ò bá sí àánú Ọlọ́run ni, o mà ní sí láyé dòní.
If not for his mercy, you will not be on this earth.
Olúwa ò ṣe torí pé ò ń sọ àánú rẹ di púpọ̀ lórí ayé mi.
Lord, I thank you. For you are multiplying your mercy over my life.
Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Glory be to you. Hear prayer. Jesus alone.
Bá mi di ọwọ́ ọ̀tún ẹnìkan mú.
Hold someone right hand.
Wàá wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wàá béèrè orúkọ ẹni yẹn pé kí lorúkọ yín.
Ask for the name. What is their name?
Wàá wá ní Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, I thank you on behalf of this person.
Bàbá mi o. Mo dúpẹ́ lórí Túndé Bámigbóyè. Torí pé òun sọ àánú rẹ̀ di púpọ̀ nínú ayé rẹ̀.
For you are multiplying his mercy over my life.
Ó yá gbàdúrà pẹ́ orúkọ Jésù.
Yes, in the name of Jesus, my Father, Lord, I thank you over this life, for you are multiplying your mercy over his life.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lórí Túndé Bámigbóyè. Torí pé òun sọ àánú rẹ̀ di púpọ̀. Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, accept our praise.
Olúwa ò ṣé o.
Lord, thank you.
Torí òun sọ àánú rẹ̀ di púpọ̀.
For you multiply your mercy.
O ṣé bàbá.
Thank you, Father.
O ṣé bàbá.
Thank you, Father.
Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer. Jesus our Lord.
Lọ́mú ẹnì kejì.
Hold the second person.
Èèyàn mẹ́ta ló fẹ́ dúpẹ́ on behalf wọn.
You are praying for three people.
Tún béèrè orúkọ ẹni yẹn.
Ask for the name.
Wà á kígbe bàbá mi o.
Shout, my Father,
Lórí ayé Túndé Bámigbóyè.
over this person's life, Lord, I thank you.
Olúwa ò ṣe é. Torí pé òun sọ àánú rẹ̀ di púpọ̀ lórí ayé ìránṣẹ́ yìí.
And you are multiplying your mercy over this life.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus, my Father, Lord, I thank you over the life of this person.
Bàbá mi o. Olúwa ò ṣe é. Lórí ayé ìránṣẹ́ yìí. Torí pé òun sọ àánú rẹ̀ di púpọ̀.
That you are multiplying your mercy.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, accept our praise.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks. Lord, accept our praise.
Olúwa gba ìyìn wa.
Lord, accept our thanks.
Olúwa gba ọpẹ́ wa. Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer. Jesus our Lord.
Òun lọ wá ẹnì kẹta. Àwọn ọmọ rẹ lẹ́nì kẹta.
Your children are the third person.
Àti ọkọ tàbí aya rẹ wàá máa dárúkọ wọn.
You begin to name them.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father, over my children, over my children, over my child.
Lórí ọmọ mi lágbájá. Lórí ọmọ mi yìí. Lórí ọkọ mi yìí. Ó ṣé o.
I thank you.
Torí pé òun sọ àánú wọn di púpọ̀.
For you are multiplying your mercy.
Àánú rẹ lórí wọn ò sọ di púpọ̀.
Your mercy over them was yes, in the name of Jesus.
Ó yá gbàdúrà ọpẹ́ orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, I thank you over my children.
Olúwa ó ṣé o. Lórí àwọn ọmọ mi. Torí òun sọ àánú rẹ di púpọ̀.
You are multiplying your mercy over my wife.
Lórí aya mi. Ó yá dúpẹ́ fún.
Lord, thank him.
Dúpẹ́ fún.
Thank him.
Dúpẹ́.
Thank him.
Ọlọ́run ó ṣé o.
Lord, I thank you for multiplying your mercy over my children, over my wife.
Torí òun sọ àánú rẹ di púpọ̀. Lórí àwọn ọmọ mi àti lórí aya mi. Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa. Bí ọwọ́ méjèèjì sókè.
Jesus our Lord. Lift up your two hands.
Wà á kígbe wà ní bàbá mi o.
Shout, my Father.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń fàyè gba ogun nínú ayé mi.
Everything giving battles in my life.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, forgive me and cleanse that sin.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Prayers. In the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tó ń fàyè gba ogun nínú ayé mi.
Lord, every sin bringing battles in my life, Lord, forgive me and cleanse that sin.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, forgive me and cleanse that sin.
Olúwa dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, forgive me and cleanse that sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse that sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse that sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse that sin.
Sọ fún kó dáríjì ọ́.
Talk, ask him to forgive you.
Aláàánú ni.
He is a merciful God.
Sọ fún kó dáríjì ọ́.
Ask him to cleanse you.
Yes.
Aha.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Dáfídì sọ ní Psalm 116 verse 8 yẹn.
David said in Psalm 160 verse 8.
Ó ní Olúwa, ó ní nítorí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú.
Said, for that deliver me from death.
Nítorí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú.
For that deliver my soul from death.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus
Wà ní bàbá mi o.
my Father.
Lọ́dún yìí, ẹ sọ ikú di èèwọ̀ nínú ayé mi.
This year, make death impossible in my life.
Ẹ sọ ikú di èèwọ̀ lórí àwọn ọmọ mi.
Make death impossible for my children.
Ẹ sọ ikú di èèwọ̀ lórí aya mi.
Make death impossible over my wife.
Ó yá ariwo àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa lọ́dún yìí, ẹ sọ ikú di èèwọ̀ lórí ayé mi.
Lord, this year, make death impossible.
Ẹ sọ ikú di èèwọ̀ lórí ayé àwọn ọmọ mi, lórí aya mi.
Make death impossible over the life of my children, over my wife.
Olúwa sọ ikú di èèwọ̀.
Lord, make death impossible.
Olúwa sọ ikú di èèwọ̀.
Lord, make death impossible.
Àdúrà ikú ló ń gbà báyìí.
Lord, you are praying.
Ó jẹ́ múra kó o gbàdúrà.
Better say, pray very well.
Ọlọ́run dẹ̀ ń fagilé májẹ̀mú ikú lórí ayé ẹnìkan.
And God is canceling the covenant of death over everyone.
Bẹ́ẹ̀ ni, sọ ikú di èèwọ̀.
Yes. Make death impossible.
Yànnàbó sekeri mo sandali gaba.
Yes.
Fún àdúrà Jésù Olúwa wa. Sáré wá ẹnìkan tó ì tí ì dìmú rárá.
Hold a person you hold.
Di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Hold the person to my Father.
Wà ní bàbá mi o. Ẹ sọ ikú di èèwọ̀ lórí ayé ìránṣẹ́ yìí àti ìdílé rẹ̀ nínú ọdún yìí.
Make death impossible over this life and his household this year.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Yes, in the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa sọ ikú di èèwọ̀ lórí ayé ìránṣẹ́ yìí àti ìdílé rẹ̀ nínú ọdún yìí.
Lord, make death impossible in the life of this person and his household this year.
Sọ ikú di èèwọ̀.
Make death impossible.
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 Òyà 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 gbàdúrà yẹn.
Pray, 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 pray.
Sọ fún Ọlọ́run.
Talk to God.
Jésù.
Olúwa wa.
Jesus our Lord.
Nawọ́ ọ̀tún rẹ sókè.
Lift up your right hand.
Wà ní bàbá mi o.
My Father.
Olúwa má jẹ́ ń gbakú oníkúkú lọ́dún yìí.
Lord, don't let me die in place of someone else.
Má jẹ́ ń gbọ́jọ́ lọ́jọ́ lọ.
Don't let me die in place of someone else.
Ó yá ariwo àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus. My Father, Lord, this year, don't let me die in place of someone.
Bàbá mi o. Olúwa lọ́dún yìí má jẹ́ ń kúkú oníkú. Má jẹ́ ń gbọ́jọ́ lọ́jọ́ lọ.
Don't let me die in place of someone.
Má jẹ́ ń gbakú oníkúkú.
Don't let me die in place of someone.
Má jẹ́ ń gbọ́jọ́ lọ́jọ́ lọ.
Don't let me die in front of someone.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbà fún ọkọ tàbí aya rẹ.
Pray for your wife or your husband.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí èèyàn bá ṣì wà láyé ló ń dá ọjọ́ ìgbéyàwó sọ́nà.
If one is in life that you put a celebration.
Bí èèyàn bá wà láyé ló ń dá ọjọ́ ayọ̀ sọ́nà.
If you are still alive, you can put a day of celebration.
Ó máa kọrin àsọtẹ́lẹ̀ yìí.
I will sing this prophetic song.
Àtẹ́wọ́ a máa dún lẹ́yọ kọ̀ọ̀kan.
You clap to it.
Má jẹ́ ń kúkú oníkú. Má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Ó yá kúkú oníkú. Má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Má jẹ́ kúkú oníkú. Má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù lóhùn òkè.
Má jẹ́ kíkú oníkú, má jẹ́ kọjọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà.
Jésù Olùgbàlà. Má jẹ́ kúkú oníkú. Má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbàdúrà mi o, Jésù Olùgbàlà.
Má jẹ́ kíkú oníkú, má jẹ́ kọjọ́ ọlọ́jọ́ lọ.
Má má jẹ́ ń gbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Gbàdúrà mi o, Jésù Olùgbàlà.
Gbàdúrà mi o, Jésù Olùgbàlà. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Àdúrà kejì rèé, ogun kejì la fẹ́ fi bú.
This is the second prayer we want to pray.
Ogun kejì tá a fẹ́ fi bú rèé.
We want to overcome the second battle.
Wà pé Jésù yẹn á pé mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father,
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lọ́dún yìí.
don't allow the enemy to cause me to tears for sorrow.
Ó yá sọ́rí àdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Jesus, in the name of Jesus, in the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, don't permit the enemy to cause me to weep for sorrow this year.
Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lọ́dún yìí. Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep for sorrow.
Ó já gbàdúrà yìí.
Pray very well.
Ó ń pọn mí lẹ̀dọ̀ǹgbẹ́ lélẹ́yìí o.
That pray very well.
Bàbá mi o.
My Father, don't allow the enemy to cause me to weep in this year.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi nínú ọdún tí mo wà yìí. Bí mo ti ń lọ ní ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
As I journey this week, this month, this year, Lord, don't allow the enemy to cause me to weep.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer. Jesus our Lord.
Ẹ jẹ́ á gbà lẹ́ẹ̀kan sí.
Let's pray it again.
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Lord, as I journey this week, this month, throughout this year, don't permit the enemy to cause me to weep for tears.
Óyá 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 sọ ní àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
My Father, Lord, as I go in my journey this week, this month, and throughout this year, don't allow the enemy to cause me to weep.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep.
Ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún, ẹ sọ fún.
Talk to him. Talk to him. Talk to him. Talk to him.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi.
Don't allow the enemy to cause me to weep.
Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú kí n sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, Ọlọ́run tilẹ̀kùn mọ́.
That thing that will happen, that will cause me to weep, Lord, shut it.
Má jẹ́ ó ṣẹlẹ̀ o, má jẹ́ ó ṣẹlẹ̀ o, má jẹ́ ó ṣẹlẹ̀ o, má jẹ́ ó ṣẹlẹ̀ o.
Don't let it happen. Don't let it happen. Don't let it happen. Don't let it happen.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ìwé ẹkún Jeremáyà orí 4 ẹsẹ̀ 19 tá a kà yẹn.
That lamentation we just examined,
Ó ní àwọn tí ń lépa wa wọ́n yára ju ẹyẹ ìdì ọ̀run lọ.
those are persecutors are written like eagles on heaven.
Dáfídì náà sọ nínú Sáàmù tá a kà yẹn.
David said in Psalm we just read,
Ó ní nítorí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú,
for that delivered my soul and my tears and my feet and my feet
ojú mi lọ́wọ́ omijé, àti ẹsẹ̀ mi, àti ẹsẹ̀ mi lọ́wọ́ kíni?
Ìyẹn túmọ̀ sí pé èèyàn lè rìn fúnra ẹ̀ wọnú ogun.
It means one can even walk to battle.
Bẹ́ẹ̀ ni wọ́n lè tìyàn wọnú ogun.
You can even be pushed into battle.
Wàá gbá ẹsẹ̀ rẹ mú.
You hold on to your leg.
Wàá ní ìwọ ẹsẹ̀ mi.
You my leg.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, o ò ní rìn wọnú ogun lọ.
Hear the words of the Lord. This week, this month, throughout this year, you will not move to your battle.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ìwọ ẹsẹ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sẹ̀ yìí, lọ́dún yìí, lóṣù yìí, o ò ní rìn wọnú ogun lọ.
My Father, you my leg. Hear the words of the Lord. This week, this month, this year, you will not move to battle.
O ò ní rìn wọnú ogun lọ.
You will not move to battle.
O ò ní rìn wọnú ogun lọ.
You will not move to battle.
O ò ní rìn wọnú ogun lọ.
You will not move to battle.
O ò ní rìn wọnú ogun lọ.
You will not move to battle.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. Jesus our Lord.
Àdúrà wa kù mẹ́ta.
Three prayers to pray.
Ẹ gbà báyìí.
Pray this way.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú ọ̀sẹ̀ yìí,
Lord, as I embark on my journey this week, even in this month and this year,
nínú oṣù yìí àti nínú ọdún yìí, ìkórìtà tí ọ̀tá tọ́jú ogun pamọ́ dè mí sí,
at the junction the enemy have kept battle awaiting me.
Olúwa finá rìn kọjá níbẹ̀.
Lord, pass them by your fire.
Ìwọ náà ń retí pé kó rìn kọjá.
You have been expecting to pass that path.
Ṣùgbọ́n ìwọ ṣá sọ fọ́lọ́run kó fi kíni kọjá, kó finá rìn kọjá.
Thank the Lord to pass them with fire.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, ìkórìtà tí ọ̀tá tọ́jú ogun pamọ́ dè mí sí, tọ́jú ogun pamọ́ dè àwọn ọmọ mi sí, Olúwa finá rìn kọjá níbẹ̀.
As I embark on my journey this week, this month and this year, that junction the enemy is keeping battle for me. Keeping battle for my children. Lord, pass them with the fire.
Ẹ kígbe gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, ìkórìtà tí ọ̀tá tọ́jú ogun pamọ́ dè mí sí, Olúwa finá rìn kọjá níbẹ̀, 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 finá rìn kọjá níbẹ̀.
My Father, as I go on my journey this week, this month, throughout this year, that junction, the enemy is holding battle for me. Lord, put them by fire. Pass them by fire. Pass them by fire. Put them by fire. Pass them by fire. Pass them by fire. Pass them by fire. Pass them by fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Ó máa di wòlíì sí ẹni méje.
You become prophet to seven people.
Wàá sọ àsọtẹ́lẹ̀ náà ìka wòlíì rẹ ìka kẹta.
Stretch forth your prophetic finger to them.
Wàá ní ọ̀tá rẹ fẹ́, ọ̀tá rẹ kọ̀, lọ́dún yìí, lóṣù yìí, lọ́sẹ̀ yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Your enemy likes or not, this year, this month, this year, you will not fall to the hands of the enemy.
Ó yá sọ fún wọn bẹ́ẹ̀. Ọ̀tá rẹ fẹ́, ọ̀tá rẹ kọ̀, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Your enemy likes or not, this week, this month, this year, you will not fall into the hands of the enemy.
Ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You will not fall into the hands of the enemy.
Sọ àsọtẹ́lẹ̀ yẹn.
Prophesy to them.
Ò ní bọ́ sí ọwọ́ ọ̀tá lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí.
You will not fall into the hands of the enemy. This week, this month, this year, you, my friend, you will not fall into the hands of the enemy.
Ìwọ ìránṣẹ́ yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Ẹnì karùn-ún dà?
That's the fifth person.
Ìwọ ìránṣẹ́ yìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You, my friend, this week, this month, this year, you will not fall into the hands of the enemy.
Ẹnì kẹfà dà?
You are the fifth person.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
This week, this year, you will not fall into the hands of the enemy.
Ẹnì keje dà?
The seventh person.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Last week, this month, this year, you will not fall into the hands of the enemy.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹgbàá kan tó kù ìkẹ́ tó béèrè nǹkan tẹ́ fẹ́.
Pray for the last one and ask what you want.
Olúwa, bó ti ń kórí nínú ọdún yìí,
Lord, under any circumstances, I refuse to fall into the hands of my persecutor.
má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn tó ń lépa mi. Nǹkan burúkú ni o.
It is an evil thing
Kọ́ máa lépa èèyàn kéèyàn wá bọ́ sọ́wọ́ àwọn tó ń lépa èèyàn.
for you to fall into the hands of your persecutor.
Hello.
Hello?
Níbi tí mo ti ṣiṣẹ́ ń gbà yẹn gẹ́gẹ́ bí auditor,
Where I worked as an auditor,
kẹ̀kẹ́ márúwá tó máa fi ń lọ ṣe delivery, ó wá lọ gba one way.
who is for delivery, he went through one way.
Báwọn LASTMA ṣe lé nìyẹn.
The last man pursued him.
Ló ń sá eré, ló bá sáré wọnú company.
He was running. He now went to the company.
Àwọn security wa ti gate.
The security now shut the gate.
Wọ́n ní tó o bá ṣí gate a máa já ni.
If you don't open the gate, to chop break it.
Manager wa sọ̀kalẹ̀.
Manager came forth.
Ẹ jẹ́ kán wọlé.
Allow them to come in.
Làwọn ẹ bá láwọn ń gbé kẹ̀kẹ́ márúwá lọ.
So we are taking.
Àwọn dẹ̀ máa mú ọkùnrin yẹn lọ ni.
I will take away the man.
Ìgbà tó ń fa fa fa, ṣé pásítọ̀ wà lọ́fíìsì?
He's the pastor in the office.
Wọ́n ní manager wa bá mi.
Go.
Ẹ jọ auditor, ẹ jẹ́ ká jọ lọ bá máa yìí sọ̀rọ̀.
Let's go and meet these people.
Ah, bàbá, a máa ń rí yín bí tẹ máa ń wá jẹun bí báyìí náà.
But I see you come and eat here.
Ẹ máa ń wá sí company wa yìí.
You come here to eat.
Ó ní pásítọ̀, mo mọ̀ kó máa ní kẹ́ wá dá sí i.
The pastor, I know they will call you to come and intervene.
Mo mọ̀ yín dáadáa.
I know you very well.
Ṣùgbọ́n ọ̀gbẹ́ni ti rúfin.
But this man has gone against the law.
Ó ní tó dùn òun jù ní pé àwọn lé.
And they pursued him.
Kò dẹ̀ dúró.
He did not wait.
Ká ló dúró ni.
As he wait.
Ìjìyà ò ní pọ̀. Ó ní bọ̀ pásítọ̀ tó nípa ẹ̀ dá sí i.
But pastor, because you intervened.
Instead ká gba 25,000 fine, á gba 15,000 fine.
We also take 25,000, we accept 15,000.
A dẹ̀ máa gbé kẹ̀kẹ́ yìí lọ fún ọjọ́ 7.
I will take what? For 7 days.
Ah, kẹ̀kẹ́ tá a fi ń ṣiṣẹ́ company rẹ̀.
We use this for delivering work.
Wọ́n release kẹ̀kẹ́, ṣùgbọ́n wọ́n ní yóò san 15,000 yẹn.
They left. They will pay 15,000.
A dẹ̀ raise IOU, mo sign yẹn.
We raise IOU, sign.
Manager yóò á yọnu salary ẹ o.
We move it from his salary.
Tí ọ̀tá bá ń léèyàn, tó bá lọ ṣe sí Tó bá lọ ṣèṣì ṣubú sí ọwọ́ wọn, wọ́n á fi ojú èèyàn ráre.
If enemy pursued one, If you fall to their hand, they will afflict you.
Báwo ni mo ṣe mọ̀?
How do I know?
Kì í ṣe tàwọn lásìmọ̀ yẹn nìkan.
Not just about the last man.
Wọ́n lé Samsoni, wọ́n lé.
They pursued Samson.
Wọ́n lé wọn bá. Wọ́n lé wọn bá.
They could not hold on. They could not hold on him.
Ó fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ó pa ìpakúpa sí wọn lára.
They were mocking them. He killed them all.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ló bọ́ sọ́wọ́. Ọwọ́ ta ló bọ́ sí? Delilah.
He fell in the hand of Delilah.
Delilah obìnrin burúkú yẹn.
Delilah, that wicked woman.
Ó wá lè débi pé wọ́n wá ń yọ ojú. Wọ́n ń yọ ojú.
They clocked his eye.
They pluck out the eyes of a deliverer.
Wọ́n yọ ojú olùgbàlà.
A rán Samsoni gẹ́gẹ́ bí olùgbàlà sí ìlú yẹn láti gbà wọ́n kúrò lọ́wọ́ ogun.
Samson was a deliverer to that city.
Ọ̀tá lé wọ́n bá wọ́n wá yọ ojú ẹ̀.
But the enemy pursued. They caught him. They clocked his eye.
Wọ́n ní kó máa jó fún òrìṣà wọn.
They asked to dance for their gods.
Ó jó.
He danced.
Ẹ ní jó níwájú ọ̀tá.
You will not dance before the enemy.
Nígbà tí Samsoni rí pé ẹ̀sìn yìí pọ̀, tó dẹ̀ rí pé òun náà ti ṣẹ̀ sí Ọlọ́run, ó wá gba last prayer point.
When he says that it is much, see, he have sinned against God. He prayed the last prayer point.
May you not pray your last prayer point.
Ìwọ má gbàdúrà tó kẹ́yìn lórúkọ Jésù.
Ó ní kàn fi ọwọ́ òun ti ògiri.
He said they should tie his hands to him.
Ó ní Olúwa, mo bẹ̀ ọ́ fún mi ní agbára kan sí.
He said, Lord, I beg you for the last strength.
Mi ò ní bèrè mọ́.
I will not ask again.
Ọlọ́run dẹ̀ fún lágbára.
And the Lord give him that strength.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Gbogbo ibẹ̀ yẹn ló wó tí ó wó lulẹ̀.
He scattered the entire building.
Inú ẹ̀ lòun náà kú sí.
He died in it.
Mo ń ṣàlàyé àdúrà yẹn kó o bá gbà á dáadáa.
I'm explaining that prayer so you pray very well.
A kọ Bíbélì fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá.
The Bible said for the end time people, lift up your two hands.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù méje ló máa pè.
Call Jesus 7 times.
Wà ní bàbá mi o.
My Father, this year, under any circumstance, I refuse to fall into the hand of my persecutor.
Lọ́dún yìí, bó ti wù kó rí, má jẹ́ ṣubú sọ́wọ́ àwọn tó ń lépa mi. Ó yá gbàdúrà.
Prayer in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, Jesus, Jesus,
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o, Olúwa, lọ́dún yìí, bó ti wù kó rí, má jẹ́ ṣubú sọ́wọ́ àwọn tó ń lépa mi.
My Father, Lord, this year, under any circumstance, I refuse to fall under my persecutor.
Má jẹ́ ṣubú sọ́wọ́ àwọn tó ń lépa mi.
I refuse to fall under my persecutor.
Má jẹ́ ṣubú sí ọwọ́ wọn.
I refuse to fall to their hand.
Ọ̀tá tó ń lépa mi tí mi ò mọ̀.
Enemy pursuing me that I don't know.
Ọ̀tá tó ń lépa mi tí mo mọ̀.
Enemy pursuing me that I don't know.
Má jẹ́ ṣubú sí ọwọ́ wọn.
I refuse to fall to their hand.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Níbi tí àwọn ọmọ mi ti ń ṣiṣẹ́.
Wherever my children are working, and they refuse to fall to their persecutor.
Má jẹ́ wọ́n ṣubú sọ́wọ́ àwọn tó ń lépa wọn. Obìnrin sọ tẹ́lẹ̀ sínú ayé ọkọ rẹ.
Prophesy in the life of your husband.
Níbi tí ọkọ mi ti ń ṣiṣẹ́.
Wherever my children are working, they will not fall to their persecutor.
Má jẹ́ kó ṣubú sí ọwọ́ àwọn tí ń lépa rẹ̀. Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà wá fi ọ̀sẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́ báyìí.
You hand over this week before God.
Wà á máa sọ tẹ́lẹ̀.
You begin to prophesy.
Sọ pé mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Mo pa àṣẹ.
I command you this morning.
Ìwọ oṣù yìí, èmi ò rìn ọ́ rí o.
I have not journeyed you.
Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, mi ò ní rìn wọnú ogun lọ.
As I journey this week, I will not move into battle.
Lọ́sẹ̀ yìí, mo máa rí àánú gbà.
This week, I shall receive mercy.
Lọ́sẹ̀ yìí, mo máa gbọ́ ìró ayọ̀.
This week, I shall receive good news.
Lọ́sẹ̀ yìí, olóore á wá mi rí.
This week, helper shall locate.
Óyá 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 gbàdúrà kó sọ tẹ́lẹ̀.
Pray and prophesy in the name of Jesus.
Orúkọ Jésù. Ó ní dúró sójú kan o.
You will not be at the spot.
Àsọtẹ́lẹ̀ ni wàá máa rìn káàkiri.
You are prophesying.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Mo pa àṣẹ.
I command.
Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa síwájú mi lọ.
As I journey in this week, help for me.
Má jẹ́ n rìn lọ́jọ́ ebi ń pọ̀nà.
I refuse to fall into battle.
Má jẹ́ n gba lẹ́tà ìbànújẹ́.
I refuse to read letter of sorrow.
Má jẹ́ n dààmú lórí ọmọ.
I refuse to trouble over children.
Ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ìrànlọ́wọ́ mi.
This week, let be a week of help.
Ọ̀sẹ̀ tí màá rí àánú gbà.
The week I shall obtain mercy.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Begin to thank him for you have heard.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra kó máa ṣe àmì orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, o ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
As you journey this week, you will not fall into the hand of the enemy.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lọ́dún yìí,
As you journey this year,
ikú oníkú ò ní kú.
you will not die in place of someone.
Ikú àjọkú ò ní kú.
You will not die in conjunction with others.
Ikú àdákú ò ní kú lójijì.
You will not die suddenly alone.
Ogun mẹ́ta yìí a ti fi bú lónìí.
These three battles will dealt with.
Lórúkọ Olúwa kò ní ṣẹlẹ̀ sí ọ.
It will not come to you in the name of the Lord.
Kò ní ṣẹlẹ̀ sí àwọn ọmọ rẹ.
It will not come to your children.
Bó ti wù kí ọ̀tá lépa rẹ tó, o ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá.
Other enemy pursues you. You will not fall to them.
Ọ̀sẹ̀ yìí á pè ọ́.
This week shall bring glory to you.
Wàá rí àánú gbà.
You shall obtain mercy.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn yín.
As we do, let's send for this prayer to our relative.
Ẹ má jẹ́ ká gbàgbé Ìpàdé orí òkè tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta.
Don't let us forget our quarterly mountain program
Ó máa wáyé ní April 11, 12 and 13.
is going to come forth April 11, 12, and 13.
Ẹ jẹ́ ká fi sọ́kàn.
Let's have it in mind.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaninímọ̀ràn, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer and counseling, call to this number 080 238 126 85.
Bákan náà ni wákàtí ìtúsílẹ̀ ọlọ́jọ́ Wednesday máa ń wáyé nínú ìjọ wa
Likewise, hour of deliverance comfort on Wednesdays,
ní aago 9 sí 12 nínú ìjọ wa, the African Church, St.
9 to 12,
Peter's Blessed Parish, nọ́mbà 30 Alágbígbá Street, off Capitol Road, Agege.
in our church, African Church St. Peter Blessed Parish, 30 Alagbigba Street, off Capitol Road, Agege.
Níbẹ̀ ni ìjọ wa wà.
That is where our church was.
Ẹ pariwo fire yá yá.
Shout fire!
God bless you.